QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ bó ti jẹ́ náà mà nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́, ẹ tún kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò yín, ètò wa, ètò tiwa, ètò tí tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ láti ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé a kú àfọmọnìyàn ṣe o, a kú ìfẹ́, a kú àdúrótì, a kú gbogbo jọ́mújọ́mú, a kú gbogbo mùkẹ́mùkẹ́, a kú gbogbo mùkẹ́ẹ̀kẹ́ bí a ṣe ń bá lọ. Ẹ̀yin yẹn wa, ǹjẹ́ kí a tó máa sọ fún yín pé láti ìkànnì ilé agodo QH Radio Studio, bẹ́ẹ̀ bá pè ní QH Radio, ẹ gbà á, bẹ́ẹ̀ tún pè ní QH TV náà, ẹ tún gbà á. Àti kìíní àti kejì, àwa náà là ń jẹ́ bẹ́ẹ̀. Àwa dúpẹ́, àdúpẹ́pẹ́ òkun lọ gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá yìí. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́tẹ̀ yìí, gbogbo ẹ̀yin yẹn wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́dọ̀ bá mi share program yìí dáadáa. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Òun náà ni pé lórí ọ̀rọ̀ ikú màmá tó bí olóyè Sunday Igboho, ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá a níṣẹ́ láti ṣe? Gbogbo ọmọ Yorùbá a níṣẹ́ láti ṣe. Kí ni iṣẹ́ ta ní láti ṣe? Òun ni pé ojúṣe tí yín kàn ní pé kẹ́ ẹ share program yìí. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀, àwa ti sọ, ẹ̀yin ẹ̀ka bá wa share ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìyá lára ọmọ kò kéré? Kódà tí èèyàn bá níyà, tí ìyá onítọ̀hún bá lo 200 years láyé, ọjọ́kọ́jọ́ tí irúfẹ́ ìyá bẹ́ẹ̀ bá kú, tó bá jẹ́ Ọlọ́run nípè, ǹjẹ́ ẹ mọ̀ pé ìbànújẹ́ ó sì gbanú ọkàn Olúwa ẹ̀? Kí nìdí tí mo fi sọ pé gbogbo wa a níṣẹ́ láti ṣe ni pé ẹ bá wa pín kínní yìí kó tiẹ̀ rìn tàrè tàrè tàrè, kó rìn lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Pàápàá jùlọ, kínní kan máa ń dùn mọ́ mi nú pé ìjọba tá a ní lásìkò yìí, Yorùbá ni. Pé ìjọba tá a ní lásìkò yìí, Yorùbá ni. So ó túmọ̀ sí pé tá a bá sọ̀rọ̀, wọn á tètè gbọ́. Ẹni tó jẹ́ number one citizen ní Nàìjíríà báyìí, Yorùbá ni. Bí ó bá dẹ̀ tètè dọ́dọ̀ tiwọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ wọn, Yorùbá ni wọ́n. Àbí Fẹ́mi Gbàjàbíàmílà, Yorùbá ni wọ́n. Gbogbo àwọn gómìnà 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 nípínlẹ̀, Yorùbá ni wọ́n, tó jẹ́ tilẹ̀ Yorùbá. Now, ọ̀rọ̀ ìyá lára ọmọ kì í ṣe kékeré. Tí ara ìyá tó bí olúwa rẹ̀ ò bá yá lásán, gbogbo wa la mọ irú ìbànújẹ́ tó máa ń gba ọkàn olúwa ìgbà yẹn. Ká tó wá sọ pé ìyá ẹni kú, ẹni tí ìyá ẹ̀ tó wá kú yẹn, ipò tó wà, òun gangan wà nípò, ẹ jẹ́ ń pùtẹ̀ báyìí kó lè bá yẹ yín. Ẹni tí ìyá ẹ̀ kú gan tó wà ní ipò pé inú tiẹ̀ gan ò dùn níbi tó wà, látàrí pé kò ní freedom. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ìjọba, ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ti ẹrù gbogbo ẹ̀, ẹrù ti ìyá tó ṣaláìsí yìí, tó bá yẹ pé ẹ ti ní lọ́kàn pé oṣù kan ló ṣẹ́kù tẹ́ fẹ́ fi tú Ìgbòho ṣàsílẹ̀, ẹ tètè bá wa ṣe ní kíákíá. Kẹ́ ẹ ṣe láàrin, kódà tẹ́ ẹ bá ṣe láàrin ọ̀sẹ̀ kan, inú wa ò bá dùn. Kẹ́ ẹ tiẹ̀ fi ti ìyá ẹ̀ tó kú, kẹ́ ẹ bá wa fi compensate ẹ̀. À ń rọ ìjọba ni o, à ń rọ ìjọba, à ń rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kẹ́ ẹ jọ, ẹ wo tọ́lọ́hún, kẹ́ ẹ dẹ̀ wá wo ti ìyá tó kú yìí, kẹ́ ẹ bá wa fi fún olóyè Sunday Igboho ní freedom. Ẹ jọ, ẹ̀bẹ̀ ni. Òun lèmi ṣe máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn Tí wọ́n bá ṣì ń pera wọn ní Yorùbá agitators up till now, pé ẹ jọ̀ọ́, ẹ má fi tiyín kó bá olóyè Sunday Igboho mọ́. Gbogbo ọ̀nà tá a bá lè sọ, gbogbo ọ̀rọ̀ tí a bá lè sọ tí ó máa mú inú ìjọba dùn láti lè tètè bá wa ṣí ojú àánú wo olóyè Sunday Igboho, òun ní nǹkan tó yẹ ká máa sọ. Ẹ jọ̀ọ́, àfọlọ́ǹbẹ̀yìn, gbogbo ọ̀rọ̀ bíi ká máa threaten ìjọba pé ìjọba, tẹ́ ẹ̀ bá fi Sunday Igboho lẹ̀ fọ́sẹ̀ 2, ẹ̀ rí wàhálà tí ó ṣẹlẹ̀. Meanwhile, ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe, ó kàn tó ń fi tiẹ̀ kó bá ẹni ẹlẹ́ni ni. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin gómìnà gómìnà, tó bá jẹ́ pé ilẹ̀ bá kọ́kọ́ rí program wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bá ààrẹ sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ìyá lára ọmọ ó le gan o. Ọ̀rọ̀ ìyá lára ọmọ dẹ̀rẹ́ kò ń ṣe kékeré. Ẹ jọ̀ọ́, àbẹ̀yìn, ẹ bá wa bá ààrẹ sọ̀rọ̀, ẹ tiẹ̀ bá wa ṣí ojú àánú wo olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká máa bọ̀ nílé, ẹ jẹ́ kó wá ṣẹ̀yìn ìyá ẹ̀, ẹ má jẹ́ kí ìbànújẹ́ kó di púpọ̀. Ìyẹn dàbí ìmọ̀ràn tá a ní fún ààrẹ, fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìwé ìròyìn BBC àwọn náà wá gbé jáde, wọ́n ní ikú dóró, Sunday Igboho pàdánù ìyá rẹ̀. Ìròyìn ọ̀hún sọ lọ́wọ́ ìsàlẹ̀, ó ní ajìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá Sunday Igboho, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ìgbòho Òòṣà, wọ́n ní ó pàdánù ìyá rẹ̀. Ìkéde yìí ló wà lójú òpó ayélujára Sunday Igboho tí agbẹnusọ rẹ̀ Ọláyọmí Kòìkì fi ìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí Kòìkì ṣe sọ, ó ní ìyá Ìgbòho jáde láyé ní lọ́jọ́ 22 oṣù keje ọdún 2023. Mò ń fi ìdí rẹ̀ múlẹ̀ lónìí, ọjọ́ 22 oṣù keje ọdún 2023, pé olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho, ipe ìyá olóyè Sunday Ìgbòho ló fẹ́ sọ ipe mọ̀mọ́ náà jáde láyé. Nínú ọ̀rọ̀ rẹ̀, olóyè Sunday Ìgbòho Adéyẹmọ, ó ní ó ṣe ní láàánú pé ìyá òun ti fi òun nìkan sílẹ̀ nínú ayé yìí níbi tí òun kò tí ì rí ẹni fi ojú jọ. N kò tí ì fẹ́ kó lọ báyìí, n kò fẹ́ kó fi èmi nìkan sílẹ̀ nínú ayé yìí. Ìyá mi, ta ni kí n kọjú sí báyìí? Ó nira fún mi láti sọ pé ó dìgbà ó ṣe nítorí pé èyí pọ̀ jù fún mi láti gbé. Tí a bá gbàgbé, ṣáájú ni agbẹjọ́rò Sunday Igboho Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ìran Yorùbá náà kò ní pẹ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Sunday Igboho ló di èrò àhámọ́ ní orílẹ̀-èdè Benin Republic ní ọdún 2021 lẹ́yìn tí àjọ DSS tí wọ́n ṣe ìkọlù sí ilé rẹ̀ lórí ẹ̀sùn pé ó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlájẹ́ngbèsì nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ BBC News Yorùbá, ó ní gbogbo ètò ló ti tò bẹ̀rẹ̀ láti ṣe ayẹyẹ ìpadàbọ̀ sílé Sunday Igboho láìpẹ́. Ìyẹn dàbí àdúà tàbí nǹkan tí gbogbo èèyàn tí wọ́n fi ojú sọ́nà fún. Ìròyìn míì rèé tí ó sọ lọ́wọ́ ìsàlẹ̀ wípé ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun, báwo ni? Ṣé kò tí ì dọ́dọ̀ yín o? Wọ́n ní omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù báyìí ní ìlú Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣe rí lẹ́yìn òjò wẹ́líwẹ́lí tó rọ̀ lánàá. A kò ní rí ìjà omi o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó ti bá àwọn èèyàn ìlú Ìkirè kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ omíyalé ọ̀hún. Gómìnà ní òun ti ké sí kọmíṣánná fún àyíká láti bẹ̀rẹ̀ ìwádìí lórí ohun tó fa omíyalé náà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà Ọláwálé Rasheed fi léde fún àwọn akọ̀ròyìn, ibẹ̀ ló ti ṣàlàyé pé ìjọba lábẹ́ ìdarí Adeleke yóò gbé ìgbésẹ̀ láti fòpin sí ìṣẹ̀lẹ̀ omíyalé. Àwọn àjọ ọmọlẹ́yìn Kristi tá a mọ̀ sí CAN, Christian Association of Nigeria, wọ́n ti yarí o. Ìròyìn kan rèé tó jáde tó sọ pé àjọ ọmọlẹ́yìn Kristi CAN wọ́n sọ̀rọ̀ sókè lórí ọ̀wọ́n gógó epo bẹntiró eléyìí tó gbòde kan. Àjọ ọmọlẹ́yìn Kristi ní Nàìjíríà CAN wọ́n fi ẹ̀hónú wọn hàn sí ọ̀wọ́n gógó epo bẹntiró tó gbòde ní Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí àjọ náà fi léde ni wọ́n ti ní ìjìyà tó kọjá àfẹnusọ òun ni àwọn ọmọ Nàìjíríà ń fi ara rọ́ ní àsìkò yìí. Àjọ náà ó wá ké síjọba àpapọ̀ láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá lórí ìṣẹ̀lẹ̀ ọ̀wọ́n gógó epo tó gbòde. Ààrẹ ẹgbẹ́ CAN, Archbishop Daniel Oko, ó ní bí ó tilẹ̀ jẹ́ pé ó ti tó àsìkò kí wọ́n yọ owó ìrànwọ́ epo láti mú kí orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú, ó ní ó yẹ kí wọ́n ṣe é ní ọ̀nà tí kò ní nira jọjọ fún àwọn ọmọ Nàìjíríà. Nítorí ọ̀wọ́n gógó yìí òun ni a ṣe sọ̀rọ̀ sókè Tí a sì ń fi ẹ̀hónú wa hàn sí ohun tó ń wáyé ní àwùjọ wa. Ìyà àti ìṣẹ́ ó ti gbòde kan tí nǹkan kò sì rọrùn fún àwọn aráàlú mọ́. Nítorí náà, à ń fi àsìkò yìí ké sí àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n wá ọ̀nà àbáyọ sí ìpèníjà tí àwọn èèyàn ń kojú wọ̀nyí. Àsìkò tí àwọn aráàlú sì ń wá ọ̀nà àtijẹ àtimu lẹ́yìn tí owó oúnjẹ lọ sí òkè sí owó epo tó lọ sókè sí 540, tí èyí sì fa kí owó ètò ìrìnnà náà àtóúnjẹ àtàwọn ọjà míì tún wá gbé pẹ́ẹ́lí sókè káàkiri káàkiri sí i. Èyí mú kí ìgbé ayé nira fún àwọn aráàlú tí wọn kò tíì bọ́ níbẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí ọ̀wọ́n gógó mìíràn tó tún ti wá gun orí epo tó tún fi di ₦670. Eléyìí ó mú kí àlàfo tó wà láàrin àwọn ọlọ́lá àti tálákà ó wá gùn sí jù bẹ́ẹ̀ lọ, tí àwọn aráàlú kò sì rí owó fi ṣe nǹkan rere mọ́ tàbí kí wọ́n tilẹ̀ jẹun. Ìṣòro yìí pọ̀ jù fún àwọn ọmọ Nàìjíríà tí wọn kò tíì lè rí jẹ, àwọn tí ò tíì lóúnjẹ tí wọ́n fẹ́ jẹ tẹ́lẹ̀, kí wọ́n tó wá dákún ìṣòro wọn. Bákan náà ní CAN wá gba ìjọba ní ìmọ̀ràn láti tètè gbé ètò ọrọ̀ ajé Nàìjíríà gba ibòmíràn lọ kí ìyà àti ìṣẹ́ kó lè dópin láìpẹ́ fún àwọn aráàlú. Wọ́n ní kí ìrànwọ́ tí ìjọba fẹ́ ṣe fún àwọn aráàlú kó ju owó péréte lọ, àmọ́ kí wọ́n pèsè ètò ìrìnnà fún wọn káàkiri ìpínlẹ̀ dé ìpínlẹ̀, ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan, eléyìí tí yóò mú ayé rọrùn fún gbogbo àwọn aráàlú. Ìjọba Nàìjíríà wọ́gi lé àwọn áàpù ayánilówó kan. Ìyẹn dàbí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tí àtúnrígbámú. Wọ́n ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọ́n ti wọ́gi lé àwọn áàpù kan tí wọ́n sọ pé wọ́n ń yáni lówó. Ìjọba àpapọ̀ kéde orúkọ àwọn iléeṣẹ́ ẹ̀yáwó tí kò fi orúkọ sílẹ̀ lábẹ́ ìjọba àpapọ̀, tí wọ́n sì kéde wọn gẹ́gẹ́ bí ayédèrú. Bákan náà ni ìjọba ní òun yọ orúkọ iléeṣẹ́ ẹ̀yáwó méjì kúrò lórí ayélujára fún bí wọ́n ṣe ń dúnkokò mọ́ àwọn ọmọ Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fi orúkọ sílẹ̀. Àjọ ìjọba tó ń jà fún ẹ̀tọ́ oníbàárà FCCPC, wọ́n ní àwọn ti fi àwọn orúkọ iléeṣẹ́ ayánilówó wọn tí wọ́n kọ̀ láti forúkọ sílẹ̀ lábẹ́ ìgbóguntì. Nínú àtẹ̀jáde ohun tí igbákejì alága iléeṣẹ́ náà sọ, Babátúndé Irúkẹ̀rà, tó fọwọ́ sí, ó ní FCCPC wọ́n ti fi orúkọ àwọn iléeṣẹ́ ayánilówó kan lórí ayélujára síta pé fẹ́ẹ̀kì ni wọ́n o, tí wọ́n sì sọ pé wọn kò forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ náà. Orúkọ àwọn iléeṣẹ́ ẹ̀yáwó yìí ni a ti gbé sórí ìtàkùn àgbáyé wa fún àwọn èèyàn láti rí i. Ó ní àjọ FCCPC yóò túbọ̀ jára mọ́ iṣẹ́ láti rí wípé iléeṣẹ́ ayánilówó àti ẹ̀ka ìṣòwò míì tó jẹ́ ojúlówó nìkan òun ni yóò ní àǹfààní láti ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba pèsè fún wọn. Ó wáá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún àwọn iléeṣẹ́ ayánilówó tí ìjọba ń kéde gẹ́gẹ́ bí ayédèrú láti má bàa kó sọ́wọ́ oníjìbìtì. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí àwọn iléeṣẹ́ ayánilówó tí ìjọba fòfin dè pátápátá, ó ní àwọn ní Sycamore Integrated Solution Limited, Orange Loan àti Purple Credit Limited. Bákan náà ló ní àwọn ti fòfin de àwọn áàpù wọn Get Loan àti Chameleon lórí ayélujára. Ọ̀gbẹ́ni Ìrúkẹ̀rẹ̀ ó ní àwọn gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí ìwádìí àwọn fi hàn pé ayédèrú ni àwọn iléeṣẹ́ ayánilówó náà. Tó lábala ìròyìn wa fún tọ̀tẹ̀ yìí kò ní jù báyìí lọ. Á tún pàdé tó bá di ní abala ìròyìn wa míì eléyìí tó tún ń bọ̀. Ajẹ́pẹ́ ṣe gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Kó tó dìgbà náà, Quadri Hamzat ló ti mú wá fún yín.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́
QHTV, Accra and beyond.